Hallelujah. Ǹjẹ́ ẹ má wo ohùn mi o, ẹ má dẹ̀ṣọ́ ohùn mi. Dábàá ní ká ṣe ní ká ṣe jọ. Hallelujah. Lónìí ni à ń ṣe àjọ̀dún màmá wa tí wọ́n pé 40 ọdún. Mo gbàdúrà gbogbo wa náà dàgbà àdógbò. Ọmọ rere, ẹbí rere, ìjọ rere yóò gbẹ̀yìn gbogbo wa. Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá tí a wà níhìn pé a kú ọ̀sán, a kú àkókò yìí, a kú ọdún, a kú ìyèdún, a dẹ̀ kú ìrántí ti màmá wa. Lágbára gbogbo wa ni a máa dàgbà tá a máa dògbò. Gbogbo yìí ni mo ń kí tayọ̀tayọ̀ ni mo fi ń kí yín. Mo ń kí àwọn akọrin, àwọn alògọ́gnist, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa déṣẹ́ yín ládé o. Ní olóògbàjọ máa kọrin ayọ̀ náà ni. Ẹ ṣé. Gbogbo àwọn màmá aṣáájú pẹpẹ lọ́kùnrin lóbìnrin à ń kí yín. A kú ọdún, a kú ìyèdún o. Ọdún yóò ní jẹ́ àṣemọ fún wa. Ẹni tó ń bá níjọ máa tún ṣe é ni. Amen. Gbogbo ẹ̀yin màmá ẹ ṣé o, a dúpẹ́ tí ẹ jókòó. Àtẹ̀yin bàbá níwájú pẹpẹ, àkí a kú ọdún, a kú ìyèdún. Àti a bá wò ó, àsìkò tí a ní kò tó nǹkan kan. Mo kí inú pẹpẹ pé a kú ọdún, a kú ìyèdún. Bàbá, Olúwa yóò rọ̀ ọ́ lágbára. Ẹ̀mí gígùn àlàáfíà Olúwa máa bá yín fi gbé o. Gbogbo àwa tí a wà nínú pẹpẹ, a kí wa kú ọdún kú ìyèdún. Olúwa yóò dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Àǹtí Tina, mo kí yín, a kú ọdún, a kú ìyèdún o. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín tóró máa ń gbọ́ àdúrà, gba ọpẹ́, gba ìyìn wa. À ń lọ sínú ọ̀rọ̀ rẹ, máa bá wa lọ. Ṣáìfà wa, ṣómíga wa, ṣaṣíwájú wa, ṣàkẹ́yìn wa, wá sáàrin wa. Lópin nǹkan lè yìn ín lógo. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Àkórí tí ẹ mú ó wà nínú Bíbélì wa, Jòhánù orí 5 ẹsẹ̀ 8. Àbí ohun tí a mú nìyẹn. Orí 5 ẹsẹ̀ 8 òun ni a mú. Kí ni Bíbélì ti sọ níbẹ̀? Iṣẹ́ ìyanu tí Jésù ṣe ni ó kọ síbẹ̀. Ọ̀dọ́mọkùnrin tó pàdé Jésù àti Jésù tí Jésù ṣe àwòtán àìsàn náà. Lórúkọ Jésù, bí a ṣe wá Ọlọ́run wá lónìí, a ó bá Ọlọ́run pàdé. Kí ni a fẹ́ sọ? Kí ni a fẹ́ wí? Wọ́n ń sọ nípa iṣẹ́ ìyanu tí Jésù ṣe. Bẹ́ẹ̀ ni àwa náà wá sọ iṣẹ́ ìyanu tí màmá wa ṣe. Kí ni tí màmá wa ṣe nígbà tí wọ́n wà ní ayé yìí? Hebrew orí 11 ẹsẹ̀ 4 ní bàbá ń rí kó bá ń ka ibẹ̀ yẹn. Hébérù orí 11 ẹsẹ̀ 4. Kí ni ó ti sọ ń bẹ̀?
Nípa ìgbàgbọ́.
No.
Nípa ìgbàgbọ́ ni Ábẹ́lì ń rú ẹbọ sí Ọlọ́run tí ó sàn ju ti Káínì lọ. Nípa èyí tí a jẹ́rìí rẹ̀ pé olódodo ni. Ọlọ́run sì ń jẹ́rìí ẹ̀bùn rẹ̀. Àti nípa rẹ̀ náà bí ó ti kú ni ó ń fọhùn síbẹ̀.
Hallelujah.
Hallelujah.
Bí ó ti kú ni ó ń fọhùn síbẹ̀. Èmi fẹ́ yí, mo tún fẹ́ yí i padà pé màmá wa Prophetess Juliana Abẹ́ẹ̀kọ́ Adétòrò, bó sì ti kú ni ó ń ṣe kí ni, ó ń fọhùn síbẹ̀.
Ẹ jókòó mà. Nítorí kí ló ṣe ń fọhùn síbẹ̀? Iṣẹ́ ìyanu tí àti ọwọ́ màmá ṣe nígbà ayé wọn. A ti gbọ́ ìtàn Jésù tí wọ́n ti sọ lọ sọ́bọ̀ nítorí iṣẹ́ ìyanu náà ni. Màmá náà gbìyànjú 40 ọdún. Mo rò pé irọ́ ni, irọ́ ni. Bẹ́ẹ̀ ni, ní last year ni àwa náà ṣe rántí dáàdi wa 40 years. Wọ́n rí i pé ọjọ́ oṣù náà gbà lọ́ra wọn, torí mo rí i pé wọ́n wá kí wọn. Ìgbé ó pọ̀. Gbàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, màmá wa ṣiṣẹ́ takuntakun nígbà tí wọ́n wà nínú òkè iyẹ̀pẹ̀. Ká lè wí nípa tiwọn pé wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe. Màmá máa ra jókòó jẹ́ pẹ̀lú ìbòrí. Ìbòrí wọn gùn jù tí ń lọ. Màmá ò dẹ̀ kọjá prophetess. Kò sí oyè tí wọ́n fi lọ̀ wọ́n, màmá ò kọjá prophetess. Wọ́n màmá náà wọ́n wà bí mo kí yín kú oríire. Ẹ̀yin náà ṣe pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run. Nítorí náà ẹ̀yin ọmọ Ọlọ́run, kí ká wo àwòkọ́ṣe ní ara màmá. Gbogbo àwa tí a mọ màmá dáradára, ipò ìrẹ̀lẹ̀ ni màmá fi kọ́ wa. Hallelujah. Ipò kí ni mo ní wọ́n fi kọ́ wa? Ipò ìrẹ̀lẹ̀. Wọ́n gbọ́dọ̀ ṣe ìrẹ̀lẹ̀ nítorí mọ́mì, ipò ìrẹ̀lẹ̀ ni wọ́n fi kọ́ wa. Ní ìjà níbi gáràjì àbí níbi ọjà, ní church tí kò ti wà, ṣọ́ọ̀ṣì màmá, páànù àfikọ́, a máa ń fẹ́ máa wá sínú ìkórè wọn, ìkórè wọn máa ń rọ̀ṣọ̀ mi dáadáa sí wa lẹ́nu. Hallelujah. Àwọn ọmọ Ọlọ́run, màmá onísùúrù ni wọ́n, màmá jẹ́jẹ́ ó yẹ ká máa pè wọ́n. Nítorí ìdí eléyìí, àwọn ọmọ Ọlọ́run, iṣẹ́ màmá ṣe ló jẹ́ kí màmá máa ṣe kí ni kán máa fọhùn. Mo gbàdúrà gbogbo ẹ̀yin tí ẹ sì mú màmá fọhùn, òun yóò ní kú nínú ìjọ yìí o. Nítorí iṣẹ́ kékeré kọ́ ni màmá ṣe, iṣẹ́ ńlá ni wọ́n ṣe nígbà tí wọ́n wà lókè yẹ̀pẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ náà kò bàjẹ́. Bí a bá rántí Ṣìfẹ́kúndayọ̀, àwọn ló dà pé wọ́n ṣì ń bá wa wá ọ̀nà bíi tí a fi kó débí ní 19 gbọgbọrọ àbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n bàbá wa ṣọ́ ẹ̀tàn, wọ́n ṣiṣẹ́, wọ́n màmá wa ń ṣiṣẹ́, gbogbo ẹ̀yin bàbá ń ṣiṣẹ́. Iṣẹ́ wo ni a tún ń fẹ́ ká rí? Ṣùgbọ́n mo ní màmá ṣe iṣẹ́ gidi gan nínú ọgbà àjàrà tí a ò lè gbàgbé, tí a ò lè sọ pé irú iṣẹ́ wo ni, nítorí màmá wa iṣẹ́ rere ni wọ́n ṣe nígbà tí wọ́n wà ní ayé yìí. Èmi náà ṣiṣẹ́ rere lórúkọ Jésù. Ìwọ náà ṣiṣẹ́ rere ní orúkọ Jésù. Iṣẹ́ rere ló tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa ká ṣe bí màmá wa ti ṣe iṣẹ́ wọn ní àṣepé. Aláboyún tó bá débí, màmá gbàdúrà fún, á ṣe kíni, á bí wẹ́rẹ́. Bí àgàn bá débí, màmá gbàdúrà, á ṣe kíni, á lóyún. Oríṣiríṣi gbogbo ohunkóhun tí ó wù kí ènìyàn lè gbé wọ inú ilé Ọlọ́run, ayọ̀ ló máa fi ń padà lọ sílé rẹ̀. Èèyàn lè fi ìbànújẹ́ wọnú ilé Ọlọ́run kó bá ẹkún padà. Àbí mo purọ́? Hallelujah.
Hallelujah.
Èèyàn lè bá ẹkún wọnú ìjọ yìí kó fi ẹkún padà. Dípò ẹkún kí ló máa bá lọ? Ẹ̀rín. Bí Jésù ṣe wà fún wa, màmá wà fún wa nígbà ayé wọn tí wọ́n ṣe, tí wọ́n tẹra mọ́, tí wọ́n mọ̀ pé Ọlọ́run kan ń bẹ, wọ́n mọ̀ pé Olùgbàlà sì ń bẹ pẹ̀lú wa. Nítorí délé yìí, àkọ́ ọdún akóyèyèdùn àwọn ọmọ Ọlọ́run. Bí a bá ṣe jù báyìí lọ, kò kéré bẹ́ẹ̀ ni kò pọ̀ jù.
Sóhun màmá ti ṣe nígbà ayé wọn. Nígbà tí wọ́n wà lókè yẹ̀pẹ̀, màmá ṣe iṣẹ́. A ò lè kaṣẹ́ wọn tán. A ò lè kaṣẹ́ wọn tán. Ìwé Jòhánù orí tó gbẹ̀yìn. Jẹ́ ká wo ẹsẹ̀ tó gbẹ̀yìn. John, Jòhánù orí tó gbẹ̀yìn, ẹsẹ̀ tó gbẹ̀yìn, last chapter, last verses.
Ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn pẹ̀lú ni Jésù ṣe. Èyí tí a bá kọ̀wé wọn lé ọ̀kọ̀ọ̀kan.
Bí a bá ní ká kọ̀wé wọn ní ọ̀kọ̀ọ̀kan.
Mo rò pé ayé pàápàá kò lè gba ìwé náà tí a bá kọ ọ́. Àmín.
Bí a bá wo iṣẹ́ tí Jésù ṣe, bí a bá kọ sínú ìwé, ìwé ò lè gbà tán, ayé ò lè gbà tán. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tí màmá wa ṣe. Bí a bá ní ká tẹnu bọ̀rọ̀ látòwúrọ̀ di alẹ́, a ò lè ṣe kí ni, a ò lè sọ tán. Mọ́mì ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ nígbà tí ń ṣe òru, nígbà tí ń ṣe ọ̀sán gangan. Wọ́n ṣiṣẹ́ ní àsìkò tó yẹ kí wọ́n ṣiṣẹ́. Gbogbo ayé sì rí iṣẹ́ rere wọn tí wọ́n ṣe tí kò lè bàjẹ́. Olúwa yóò túnṣẹ́ náà ṣe dáradára sí i.
Àmín Jésù.
Nítorí náà, ẹ jókòó máa. Bí a bá ní ká sọ ọ́ di òwúrọ̀, a ò lè sọ tán ohun tí mọ́mì ṣe fún wa nínú iṣẹ́ Olúwa. Gbogbo àwọn tí wọ́n ṣe ìjàkadì iṣẹ́ wọn tí wọ́n ṣe. Èyí tó wá jọ mí lójú jù tí màmá ṣe, ó ti nígbà tí a kó dé ilé akọni, wọ́n wá kí bàbá. Àwọn àti bàbá wọ́n ṣe wá lọ́dọ̀ Olútáyọ̀ nígbà kan, bẹ́ẹ̀ ni wọ́n ti fún ká ṣàṣe. Màmá ló sọ orúkọ èmi tí mo dúró yìí lórúkọ tí mo ń jẹ́, mẹ́ta ni wọ́n fún lórúkọ lù nígbà kan. Hallelujah.
Hallelujah.
Wọn kí ni mo fẹ́ sọ? Ó ti pẹ́, wọ́n á gba iná ṣe délé, wọ́n wá kí wa. Bí màmá àti bàbá ṣe ní káwọn jáde. Ah, òjò kẹ́tí rọ̀, ó ti pẹ́, àná ti ń wá òjò. Hallelujah.
Hallelujah.
Màmá sọ, nígbà tó máa jáde, wọ́n rí àwọn ẹyẹ, wọ́n pọ̀ lójú ọ̀run. Kí ni àwọn eléyìí? Tẹ́ bá ń gbọ́, màmá ń gbóhùn ẹyẹ, màmá ń gbọ́, kò sóhun tí màmá kò gbóhùn rẹ̀ nígbà tí wọ́n wà láyé. Hallelujah.
Hallelujah.
Ní àwọn ẹyẹ iṣẹ́ ń fò, wọ́n ń fò, wọ́n ń fò, wọ́n ń fò. Ohun tí àwọn ẹyẹ yìí ń sọ, ta ni mọ̀ ọ́? Mi ò mọ̀ ọ́, kò sẹ́ni mọ̀ ọ́. Ṣùgbọ́n bí màmá ṣe pé Alàgbà Sunday, ó ń gbórin ọ̀rọ̀ táwọn ẹyẹ ń sọ ṣá. Ọ̀rọ̀ wo ni màmá? Ah, ẹyẹ ń sọ̀rọ̀ o. Mo láwo ayọ̀ bá àwọn ẹyẹ tí ń fò yí pẹpẹ rẹ̀ ká. Ayọ̀ ọkàn tó sinmi. Bàbá kẹ́ mọ orin. Ohun tí orin yìí ń sọ fún wa nìyí. Ní bàbá gbé ayọ̀ bá àwọn ẹyẹ. Ayọ̀ ọkàn tó sinmi.
Ó sì mí.
Sẹ́yà bàbá ló pọ̀.
Láyà bàbá ló pọ̀ jù. Gẹ́gẹ́ bá dábàánú wa tí kò rí Sí ọ títí ayé.
Hallelujah.
Hallelujah.
Màmá sọ pé kí òjò gbọ́dọ̀ rọ̀ lónìí yìí o. Òjò àṣekínni? Òjò gbọ́dọ̀ rọ̀. Ojú 30 ìṣẹ́jú tí màmá máa délé, òjò yìí bẹ̀rẹ̀ sí rọ̀. Hallelujah.
Hallelujah.
Ayọ̀ bá àwọn ẹyẹ yìí ní màmá ti gbọ́ lórin tí wọ́n fi èdè sọ. Àwọn ọmọ Ọlọ́run, jẹ́ káwa náà ṣiṣẹ́ o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́. Nígbà tó bá tó àkókò, a ó kà nígbà tí rẹ̀ bá dé. Tí a ò bá ṣàárẹ̀, tí a ò bá sinmi fún ọ̀rọ̀ náà, tí a ò bá sinmi fún iṣẹ́ ayọ̀ náà, a máa kà á. Olúwa yóò jẹ́ ká ká àwọn ayọ̀ o.
Àmín Jésù.
Nítorí náà, màmá ṣe iṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Èmi náà ṣiṣẹ́ rere nínú ayé tí mo wà yìí. Ìwọ náà ṣiṣẹ́ rere nínú ayé tí mo wà yìí.
Àmín Jésù.
Èṣù ò ní bayọ̀ wa jẹ́.
Àmín Jésù.
Èṣù ò ní fayọ̀ wa tú.
Àmín Jésù.
Inú wa yóò sì dùn kalẹ̀.
Àmín Jésù.
Ògo Ọlọ́run yóò farahàn nínú ayé wa.
Àmín Jésù.
Kí ni mo ní ó bá àwọn ẹyẹ?
Ayọ̀ bá àwọn ẹyẹ.
Kí ló bá àwọn ayé yìí náà nígbà táwa náà rí iṣẹ́ ìyanu bàbá? So kò jù yẹn lọ. Iṣẹ́ ìyanu tá à ń wá náà nìyẹn ni màmá ti ṣe. Màmá sì ṣì ń ṣe. Lọ́ màmá sì wà ní, màmá kò kúrò níbí kankan. Màmá kò sọnù. Màmá ò kú o. Ó ti ẹ́ kí ló ń ṣe? Ó dẹ̀ ṣe kí ni ó ń fọhùn. Níbikíbi tí ẹ bá wà, tẹ bá pè Ọlọ́run wọn, á dá yín lóhùn o.
Àmín Jésù.
Yẹn ló sì ń fọ́, ó sì ń sọ̀rọ̀, ó sì ń sọ ohun gbogbo, ó sì ń ṣe iṣẹ́ ìyanu. Ìta rò pé àbó ti tán, iṣẹ́ ìyanu sì wà o. Bí ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé orúkọ, tó bá gba Kristi gbọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti alààyè, iṣẹ́ Olúwa sì ń tẹ̀síwájú tí ẹnikẹ́ni kò lè mú kúrò, tí ẹnikẹ́ni kò lè gàn rẹ̀. Sọ tó dé lẹ́yìn, màmá wa, wọ́n sùn nínú Olúwa. Bí wọ́n tilẹ̀ sùn, wọ́n sì ń ṣe kí ni? Wọ́n ń fọhùn síbẹ̀. So bí àwa náà bá gbàgbọ́ pé màmá ń fọhùn síbẹ̀, títí òpin ayé wa, àwa náà yóò máa sọ̀rọ̀.
Àmín Jésù.
Ẹni máa mú wa fọhùn kò ní kú mọ́ wa lójú o.
Àmín Jésù Kristi.
Ẹni máa jẹ́ ká fọhùn nígbà tá a bá pẹ̀yìn dà kò ní síwájú wa lọ o.
Àmín Jésù Kristi.
Nítorí pé àwọn èèyàn rere ni wọ́n ń jẹ́ kéèyàn fọhùn sí. Àwọn náà ni Olúwa ti gbé kalẹ̀ níhìn-ín tí wọ́n sì ń ṣe iṣẹ́ tí Olúwa rán wọn ní takuntakun. Kò ní rẹ̀ ní orúkọ Jésù.
Àmín Jésù.
Kò sì ní sú yín ní orúkọ Kristi.
Àmín Jésù.
Mo gbàdúrà fún gbogbo wa pé lọ́jọ́ ayé tiwa náà, àwa náà dàgbà, á dògbó.
Àmín Jésù Kristi.
Á darúgbó.
Àmín Jésù.
Ìdára kò ní tì wá o.
Àmín Jésù.
Hallelujah.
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 Ẹ ká ń dè dúró. Kí ni wọ́n fẹ́ sọ? Ṣọ́rọ̀ tó fẹ́ sọ náà ni ojú náà lọ. Ojú yẹn lọ. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ náà nìyẹn pé màmá ṣiṣẹ́ ìyanu, màmá ṣiṣẹ́ ìyè nígbà tí wọ́n wà nínú ayé. Wọ́n gbàdúrà, Olúwa, iṣẹ́ mi má jò ó kú. Nígbà tí mo wà ní ayé, ìgbà tí má tó.